Èyí ni ìdájọ́ lórí ìwé onídàájọ́. Kí mo tó bẹ̀rẹ̀ ètò yìí, ó jẹ́ kí n kọ nǹkan tí ìyá mi máa ń kọ ni, ṣùgbọ́n mo ń sọ bí ọ̀rọ̀. Ìyá mi yóò ní eléke ni àwọn onígbàgbọ́, yóò ní ẹlẹ́tàn alágàbàgebè ni àwọn onígbàgbọ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ṣe rí? Àwọn ọmọ. Abala tí a fẹ́ gbé yẹ̀wò yìí ó pín sí àwọn abala ní abala, ṣùgbọ́n a ṣe gbogbo ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Abala méje ṣanṣu ni ó wà, ṣùgbọ́n nínú rẹ̀ náà tún ní àwọn abala mìíràn tó wà. Nítorí àsìkò, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Abala àkọ́kọ́ tí a pè ní fífi ọmọ ènìyàn, èèyàn àjíyọ̀ ọmọ ènìyàn ẹlẹ́ran ara fi ṣe ètùtù àti àwọn ohun ìṣẹ̀lẹ̀ apanilẹ́rìn tó wà nínú Bíbélì àti nínú Kùránì. Ǹjẹ́ gbogbo wa la mọ̀ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbèrò fífi ènìyàn ṣe ètùtù? Àmọ́ God, bẹ́ẹ̀ni, God ni ó kọ́kọ́ fi ọmọ ènìyàn ṣe ètùtù, nítorí òun ni ó kọ́kọ́ rò wípé òun yóò wà ní àwòrán ọmọ ènìyàn, òun yóò sì kú fún àwọn ọmọ ẹ̀dá Ádámù àti Éfà. Báyìí, gbogbo wa náà la mọ̀ pé wọ́n máa ń sọ pé God mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ohun tí yóò ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ohun tó tún lè ṣẹlẹ̀, ó mọ̀. Ìyẹn túmọ̀ sí wípé ó tó lóun fẹ́ dá ayé rárá rárá gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ti mọ̀ wípé òun yóò wà ní àwòrán ọmọ ènìyàn, òun yóò sì wá kú fún àwọn ọmọ tirẹ̀ tí í ṣe ọmọ ẹ̀dá Ádámù àti Éfà. Kódẹ̀ tó jẹ́ òun fẹ́ dá Lúsíférì tàbí Sátánì rárá rárá, nítorí wípé Sátánì àti Lúsíférì kò kí ń ṣe èṣù. Èṣù kì í ṣe Lúsíférì, kò kí ń ṣe Sátánì. A ó sọ yẹn nínú fọ́nrán mi. Ó mọ̀ wípé kóun tó dá Lúsíférì àti Sátánì, ó mọ̀ wípé yóò ṣe ìpalára fún àwọn ọmọ ẹ̀dá Ádámù tí òun yóò dá. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ó ti gbèrò wípé òun yóò wá fún ìgbàlà àwọn ọmọ ẹ̀dá Ádámù àti Éfà, náà ni ó ṣe tẹ̀síwájú ohun tí ó ní èrò. Ìyẹn túmọ̀ sí wípé láìsí àní-àní, God ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ọmọ ènìyàn rúbọ. Ẹ̀kejì ẹ̀wẹ̀ nínú abala àkọ́kọ́ ni wípé a ó rí wípé God ó dán Abraham, ìyẹn tí ń ṣe bàbá bàbá àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó dán wò. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó fi ẹran àgbò ó fi ṣe ìpààrọ̀ ọmọ Abraham tó yẹ kí ó lò fún ìrúbọ. Ìyẹn túmọ̀ sí wípé God, gẹ́gẹ́ bá a ṣe sọ, ó mọ̀ nípa fífi ènìyàn rúbọ. Ẹ̀kẹta ẹ̀wẹ̀, òun ni àwọn ọmọ méjèèjì tí Áárónì tí ń ṣe àbúrò, tí ń ṣe ẹ̀gbọ́n Mósè tí ó bí. Bí ẹ bá ṣí Bíbélì yín sí Leviticus orí 10, Leviticus 10, ẹ ó rí wípé jíjóná pátápátá ni àwọn ọmọ Áárónì ni wọ́n jóná, wọ́n jóná gbúgbúrú. Kí ló sì fà á tó ṣe rí bẹ́ẹ̀? Ṣé rí ọ̀rọ̀ Ábúráhámù, a lè fi wé ọ̀rọ̀ Jẹ́fítà, ó yàtọ̀ gidigidi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó súnmọ́, ìtàn tí ó súnmọ́, òun ni ìtàn àwọn ọmọ Áárónì méjèèjì. Èyí tẹ́ bá ń ka Bíbélì dáadáa, ẹ ó rí wípé God yan ìdílé Áárónì kúrò nínú ìdílé àwọn ọmọ Léfì wípé àwọn ni yóò súnmọ́ òun pẹ́kípẹ́kí ní àlùfáà ìjọ. Gbogbo wọn rú ẹbọ, wọn ṣètùtù, ọwọ́ àwọn ọmọ Áárónì ni wọ́n wà. Báwo wá ni ó ṣe wá jẹ́ wípé irú ikú bẹ́ẹ̀ ni ó pa àwọn ọmọ Áárónì tó jẹ́ pé wọ́n sì súnmọ́ God? Ìdí tí mo sọ pé mo tún fi súnmọ́ ìtàn Jẹ́fítà ni wípé a ó rí wípé àwọn ọmọ Áárónì fẹ́ tẹ́ God lọ́rùn. Lótìtọ́ lódodo, God ò rán wọn pé kí wọ́n gbé iná náà wá sí iwájú òun. Ṣùgbọ́n iná tí wọ́n dá níwájú God, tí wọ́n gbé wá síwájú God, síwájú ìtẹ́ God, òun ni ó mú God bínú tí ó sì fi tí iná sì wá tó sì jó wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé láìsí àní-àní, àwọn ọmọ Áárónì méjèèjì wọ́n kú ikú ẹbọ sísun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú orí Kìíní tí a ṣì wà, ẹsẹ̀ kẹrin sí nínú orí kìíní ọ̀hún. A ó ṣí Bíbélì wá sí ìwé Deuteronomy orí 13. A ó kà láti 15 wọ 18. Níbẹ̀ ni a ó ti rí wípé God ó pàṣẹ fún Joshua wípé ìlú tí wọ́n fẹ́ lọ kojú, tọmọdé tó wà ńbẹ̀, tàgbà tó wà ńbẹ̀, tẹran, ohunkóhun bá ti ní ẹ̀mí, wọ́n kó gbogbo wọn sí àárín ìlú, wọ́n sì dáná sun wọ́n. Èyí ni kí Joshua kí ó ṣe, nítorí òun God òun pàṣẹ bẹ́ẹ̀, ohun tí ó sì fẹ́ kí ó ṣe náà ni kí ó ṣe. Tẹ́ bá tí wò pé èèyàn tẹ́yìn lọ́rùn, ẹ lè tún ka Joshua orí 6 níbi tí Joshua ti lọ kojú àwọn ọmọ Jericho. Bákan náà ni ó ṣe ṣe níbẹ̀. Láìsí àní-àní, God ó jẹ́ ènìyàn tó fẹ́ràn ká máa fi ọmọ ènìyàn rúbọ. Ṣé wá rí nínú abala kìíní ẹsẹ̀ karùn-ún tó kù níbẹ̀, a ó lọ sọ nínú abala kejì. Abala ìkejì ni mo sì pè ní ẹ̀rí láíláí àti ẹ̀rí tuntun, Old Testament versus New Testament. Nínú torí mo mọ̀ pé púpọ̀ nínú àwọn tí wọ́n ń gbọ́ wa tó ń ṣe onígbàgbọ́ Kìrìsìtẹ́nì, wọ́n máa rí pé ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀rí láíláí nígbà náà kò tí ì sí oore ọ̀fẹ́, nítorí náà ni ó ṣe rí bẹ́ẹ̀. Ó dáa, ó dáa, ó dáa, mo ti gbọ́. Ṣùgbọ́n wọ́n wá mú wọn lọ inú ẹ̀rí tuntun ọ̀hún náà tó ń ṣe New Testament. Níbẹ̀ ni àwọn tó ti rí wípé púpọ̀ ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀rí láíláí ó ṣẹlẹ̀ níbẹ̀ náà, ìyẹn ni fífi ọmọ ènìyàn rúbọ. Jésù Kristi tí wọ́n sọ ṣèbí ìfọmọ ènìyàn rúbọ tí ó ju gbogbo ìlú ayé lọ pátápátá, òun ni wọ́n jẹ́ kí a mọ̀ pé ó ṣẹlẹ̀ ńbẹ̀ wípé lẹ́yìn tó ti kú tán, wọn nílò ẹran àgbò, ẹran kankan, ẹyẹ kankan, ẹnì ohun kankan fún ìrúbọ, wọn kò nílò rẹ̀ mọ́ nítorí pé Jésù Kristi ti fi ara rẹ̀ rúbọ. Ta sì ní Jésù Kristi? God, nítorí wípé God fúnra rẹ̀ sọ pé òun yóò wá ní àwòrán àwọn ènìyàn, òun sì kú fún àwọn ọmọ Ádámù àti Éfà tí ń ṣe ènìyàn rẹ̀. Ní báyìí, àkọ́kọ́ náà, gbogbo àwọn àpọ́stólì, gbogbo àwọn màtáyà tí wọ́n kú fún ìjọ ńkọ́, bí Stephen, àbí kí n máa dárúkọ lọ, gbogbo náà la mọ̀. Àwọn yẹn náà wà lára àwọn ìfènìyàn rúbọ. Ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ tí ọba wa fi sọ pé oore ọ̀fẹ́ ṣáà ti wà láyé Jésù kúdà. Nígbà tí Jésù kú tán, ní àwọn ènìyàn méjì kan, tọkọtaya ni wọ́n. Ẹ bá ẹ ṣí Bíbélì wá sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 5, a ó kà láti ẹsẹ̀ 1 sí wọ ẹsẹ̀ 10. Níbẹ̀ ni a ó ti rí pé Ananias òun ti ìyàwó rẹ̀ Sàfírà, wọ́n da owó wọn, gbogbo nǹkan ní wọn ni wọ́n tà, wọ́n sì kó owó náà wá síwájú Peter, ṣùgbọ́n wọ́n yọ díẹ̀ nínú owó náà. Ẹ̀mí tí sì ń bá Peter ṣiṣẹ́ kì í ṣe ẹ̀mí Lúsífẹ́rì, kì í ṣe ẹ̀mí Sátánì nígbà tó jẹ́ ká mọ̀ pé ẹ̀mí God tó sì mọ̀ sí Holy Spirit, ẹ̀mí mímọ́. Ó sì mọ̀ pé àwọn ènìyàn wọ́n ti parọ́, ṣùgbọ́n láìṣe ní àná ọkọ kú. Bí ìyàwó náà tún ṣe dé náà, Peter tún rí pé ilé náà tún parọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ó sì dájọ́ fún ìyàwó náà tó náà sì kú. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ̀ ń ṣe ẹ̀sìn ọ̀làjú, ẹ̀yin tí ẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì. Bí bá ní pé kò tí ì sí oore ọ̀fẹ́ nínú ẹ̀rí láéláé, ẹ̀rí tuntun tí Jésù wá mú wá, ǹjẹ́ èé ṣe tí Peter tí ó mọ̀ nípa oore ọ̀fẹ́ ọ̀hún tí kò ṣe fún tọkọtaya yìí ní àǹfààní oore ọ̀fẹ́, àǹfààní láti tún ìwà ọmọlúwàbí wọn ṣe? Ìbéèrè mi nìyẹn. Láìsí àní-àní, kò sí yàtọ̀ nínú ẹ̀rí láíláí àti ẹ̀rí tuntun, nítorí God tó wà níbẹ̀ ló wà nínú ẹ̀rí tuntun. Abala kẹta ni a wà yìí báyìí, ní ibi tí a ó ti máa gbé ìtàn Jẹ́fítà yẹ̀wò sí ìtàn Máíkà. Dájúdájú a ti mọ̀ wípé onídàájọ́ ni Jẹ́fítà jẹ́ fún àwọn Ísírẹ́lì, ṣùgbọ́n nínú ìwé onídàájọ́ wọn ò kọ pàtó wípé Máíkà onídàájọ́ ni, ṣùgbọ́n ó ní ohun kan tí ó ṣẹlẹ̀ tí a ó fi gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Ìdí tí mo fi fẹ́ gbé ọ̀rọ̀ náà yẹ̀wò ni wípé wọ́n lè fẹ́ máa ní ṣebí nígbà náà kò tíì sí ọba ní Ísírẹ́lì, oníkálukú sì ń ṣe bí ó ṣe wù wọ́n. Dá ẹ jẹ́ kí a wọ ní ìtàn náà nítorí àsìkò. Tá bá ka ìwé onídàájọ́ ẹsẹ̀ 3 ó dín ní 20 pẹ̀lú orí 3 ó dín ní 20 pẹ̀lú orí 18, ìyẹn Judges 17:18. A ó rí wípé ìtàn Máíkà ni wọ́n kọ síbẹ̀.
Máíkà ó ṣe wípé ìyá rẹ̀ ń wá owó kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Máíkà sì lọ bá pé, "Màmá, èmi ni mo ní owó náà." Ìyá rẹ̀ sì kó fún un. Ó sì sọ pé láti lè rí ẹ̀mí tí òun ti ń ṣe lórí owó náà, òun yóò mú owó náà, òun yóò sì fi ṣe ère tó sì padà di ère Máíkà. Nítorí náà, òun yóò fi ère náà fi rí èpè náà kúrò ní orí ọmọ rẹ̀ kí God má bàa lè dájọ́ sí orí ọmọ rẹ̀. Ó sì ṣe, èyí náà sì jẹ́ ère Máíkà. Bẹ́ẹ̀ ni ère ti wà títí tí tó wá fi jẹ́ pé àwọn ọmọ Dan ní tó tí wọ́n jẹ́ ọ̀kan lára ẹ̀yà Israẹli, àwọn nìkan ni wọ́n sì ní ibùjókòó sí. Ó sì ṣe nígbà tí wọ́n fẹ́ lọ gba ibùjókòó wọn, wọ́n gba ilẹ̀ ibi tí Máíkà ń gbé kọjá. Wọ́n sì rí ọmọ Lẹ́fì kan tí ó ń ṣe àlùfáà sí ère náà. Wọ́n sì kó tòun tọmọlẹ́bí ọ̀hún pẹ̀lú ère náà. Wọ́n sì kó lọ wípé àwọn yóò fi lọ ja ilẹ̀ tí àwọn fẹ́ gbà. Máíkà sì bá wọn sọ, ṣùgbọ́n wọ́n fòrò ẹ̀mí rẹ̀, ó sì fi wọ́n lẹ̀. Wàyẹ̀wẹ̀ àti àwọn ọmọ Dánì àti àlùfáà ìjọ Dánì àti ère Máíkà ni wọ́n sì kó lọ. Wọ́n sì lọ fi jagun, wọ́n sì ja ogun ní àjà ṣẹ́gun. Kódà ère ọ̀hún, bí wọ́n bá ka ẹsẹ̀ tí ó kẹ́yìn orí 18, a ó rí wípé wọ́n kọ síbẹ̀ wípé ère Máíkà náà ó wà ní gbogbo ìgbà tí ilé God fi wà ní Ṣílò. Ìyẹn túmọ̀ sí wípé nígbà tí àwọn ọmọ Dánì ti ṣẹ́gun jagun tí wọ́n sì ti gbalẹ̀ tí wọ́n sì ń gbé lórí ilẹ̀, wọ́n sì ń lo ère yìí fi máa ṣe ohun ìjọsìn. Ní báyìí, a rí pé ọ̀rọ̀ tí mo mú wá yìí ó yàtọ̀ gédégbé sí ọ̀rọ̀ Jẹ́fta, nítorí wípé Jẹ́fta, ẹ̀mí God ló gbé wọ̀. Kódà nínú ìtàn Jẹ́fta ní orí ẹsẹ̀ 12, a ó rí wípé Jẹ́fta tún ja ogun kojú àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jẹ́ àwọn Éfrémù tí wọ́n ti ẹ̀yà ara Jósẹ́fù jáde, ó sì tún borí wọn. Ìyẹn tó ti pé ó tún ja ìjà ní àárín àwọn ọmọ Ísírẹ́lì tí í ṣe ọmọ tirẹ̀, tí í ṣe ènìyàn rẹ̀, ó tún sì borí rẹ̀ lórí wọn. Ìka tó bá jẹ́ wípé ohun ẹbọ tí Jẹ́fta rú kò rú sí God, dájúdájú kò jẹ́ kí ó borí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Éfrémù tí ó bá jà, tí ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì bíi tirẹ̀. Dájúdájú, ká ní kò ṣe pé God tún fara mọ́ ère Máíkà. Lótìtọ́ kò sí owó tàbí fi mú pé God fara mọ́ ère Máíkà, ṣùgbọ́n ká ní pé bí àwọn ọmọ Dánì ṣe gbé ère náà lọ fi jagun, ó jẹ́ kí God kí ó jẹ́ kí wọ́n lulẹ̀, kó wá jẹ́ kó fún wọn pé òun fi kọ́ wọn lọ́gbọ́n wípé ṣèbí òun ti fún wọn ní òfin wípé wọn ò gbọdọ̀ ní ère kò yàtọ̀ sí òun, God kankan yàtọ̀ sí òun. Ṣé a ti wá rí báyìí pé ọ̀rọ̀ Máíkà kò tiẹ̀ ṣe fi sọ rárá sí ọ̀rọ̀ Jẹ́fta? Ó yàtọ̀ gédégbé. Èyí túmọ̀ sí wípé pẹ̀lú bí wọ́n ti ṣe ní ọba tó, God ṣì ń jẹ ọba lórí wọn, ó sì ń ṣe ohun tí ó wù wọ́n, àwọn náà sì ń ṣe ohun tó wù wọ́n pẹ̀lú God. Abala ìkẹrin ni a wà yìí tí mo sì sọ ní bí ò sófin kò sí ẹ̀ṣẹ̀. Jẹ́fta mọ òfin nítorí wípé God sọ pé ìwọ kò gbọdọ̀ má jẹ́ ẹ̀jẹ́ rẹ̀. Èyí túmọ̀ sí pé ohun tí ènìyàn bá ti fẹ́nu ara rẹ̀ jẹ́, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ san. Jẹ́fta sì san ẹ̀jẹ́ náà sí God. Ní ayé Jákọ́bù kò tí sí òfin. Nítorí náà Jákọ́bù jẹ̀bi bí kò bá san ìdámẹ́wàá rẹ̀ tí ó fẹ́nu ara rẹ̀ sọ fún God pé òun yóò fún God. Bí bá ka Bíbélì ẹ rí pé Jákọ́bù fẹ́nu ara rẹ̀ sọ pé bí God bá lè mú un dé láti ilẹ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀ tẹrútẹrú tọmọtọmọ tọlátọlá, òun yóò fún God ní ìdámẹ́wàá ohun gbogbo pátápátá tó ń bá kó bọ̀. Ṣùgbọ́n wọn kọ síwájú wípé Jákọ́bù sì san ẹ̀jẹ́ rẹ̀. Ìyẹn tí wọ́n sì pé a lè fi ìdí rẹ̀ múlẹ̀ bí a ó san ẹ̀jẹ́ rẹ̀ kó san. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tó yàtọ̀tọ̀ nílẹ̀ ni wípé Jákọ́bù, God tún bùkún rẹ̀ sí ẹ bá ka síwájú, ó tún bùkún rẹ̀ sí. Nígbà tí ọkàn rẹ̀ ti balẹ̀ tó ti padà wá sílé bàbá rẹ̀, God tún ṣe ń bùkún rẹ̀ sí. A lè sọ púpọ̀ nípa ọ̀rọ̀ Jákọ́bù torí kò tí sí òfin nígbà náà. Ọ̀rọ̀ kan tó wà nínú Kùránì, ọ̀rọ̀ Muhammadu tí wọ́n ní ó sọ Kùránì kalẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ayé Kùránì dé, Muhammadu ó ṣe àwọn nǹkan tó lè jẹ́ kí ti gbọ́ tó yẹ kójú rí, bí ó fẹ́ ọmọ ìyàwó ọmọ rẹ̀, ó fẹ́ ọmọ.
Fàáìṣà tí ó fẹ́ ẹgbẹ́ ìyá rẹ̀, ó pààyàn lórúkọ Allah, tó ṣàti pé Allah, ó ti tán, ó jẹ̀bi. Àwọn tí ó yẹ kí ti gbọ́, tí ó yẹ tí ó lè fi kọ́ ọmọ yìí, àwọn ẹ̀gbin tó ti ṣẹ́yọ torí pé òfin dé sí ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì náà ó pọ̀ jaburata tó pé Mósè dé, àwọn tó ti gbọ́dọ̀ tó ti tẹ̀ gbọ́dọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà níbi tí Muhammadu mọ òfin, torí wípé Kìrìsìtẹ́nì ti wà ní ayé kí Muhammadu tó dé. Ìyẹn túmọ̀ sí pé bí kò bá tẹ̀ sí òfin nínú Islam, òfin wà nínú títí Kìrìsìtẹ́nì, nítorí pé bàbá kan náà kò sọ wọ́n pọ̀ tó sì ń ṣe Abraham. Fún díẹ̀ yìí, ṣé ó wá yẹ kí God kí ó máa wo ìran bí àwọn ọmọ Ádámù tí ó dá bó ṣe ṣe pátápátá wúranwùdán tí wọ́n sì ń kọ tán aburú sílẹ̀? Nítorí bí ẹ bá tó ka Bíbélì dáadáa, ẹ ó rí nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fẹ́ jagun gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Lọ́ọ̀tì, àwọn èèyàn Lọ́ọ̀tì, God jẹ́ kó máa yá àwọn ọmọ Ísírẹ́lì pé òun ò ní fún wọn ní àṣeyọrí lórí ohun tó fẹ́ ṣe, nítorí pé òun fún ara lára òun ti fún àwọn ìran Lọ́ọ̀tì ní ilẹ̀ náà. Ìyẹn túmọ̀ sí wípé bí Lọ́ọ̀tì ṣe bá àwọn ọmọ rẹ̀ méjèèjì sùn, wọ́n ní ẹ pé torí pé ó ti wà nínú ọtí, torí àwọn ọmọ rẹ̀ wọ́ lọ́tí, ọwọ́ lọ́tí, wọ́n wọ́ lọ́tí, ó bá àwọn ọmọ rẹ̀ sùn, ó sì bí àwọn ẹbí Lọ́ọ̀tì jáde. Abala ìkarùn-ún adé yìí níbi tí mo ti sọ abala wọn náà ní irú ẹ̀mí wo ni ẹ̀mí God. Bí ẹ bá ka Kùránì tí ẹ ka Bíbélì, nǹkan kan náà ni, ó kàn jẹ́ wípé Kùránì kò ṣe àfikún àfẹ̀lójú sí ọ̀rọ̀ náà. Nǹkan kan náà ni, àwọn ìtàn kan náà ló wà nínú rẹ̀. Báyìí, ẹ̀mí God ó ṣe bẹbẹ nínú Bíbélì láti bẹ̀rẹ̀ Bíbélì títí dé òpin, bẹ́ẹ̀ náà nínú Kùránì náà. Èyí kó tó bá fẹ́ béèrè wá ní wípé irú ẹ̀mí wo ni ẹ̀mí God? Nítorí wípé ẹ̀mí God yìí náà ni ó bà lé Maria ọmọ ọdún 6 ó dín ní 20, 14 years, ṣùgbọ́n wọn ò kọ́ sínú Bíbélì bẹ́ẹ̀. Ẹ̀mí God ó ṣe bẹbẹ. Ẹ̀mí God yìí náà ó fi ààyè sílẹ̀ kí ó lè sọ nínú abala kẹrin tí oníkálukú ṣe bó ṣe ṣe wù. Ẹ̀mí God náà ló gbé wọ, náà ló wọ Jẹ́fta tí ó fi dá ẹ̀jẹ̀ tí ó jẹ́, kò wà dédé dá ẹ̀jẹ̀ náà. Ẹ̀mí God ó ṣiṣẹ́ ìyanu lára Samsoni. Ẹ̀mí God ó ṣiṣẹ́ ìyanu gan lára àwọn ènìyàn. Nítorí náà fún ìdí èyí, ẹ̀mí God ó ṣe bẹbẹ, ó rẹ̀ tún ṣe àìbẹ́, ó ṣe dáadáa, ó rẹ̀ tún ṣe àìdá. Òun wá ní wá ń bí ìbéèrè náà wípé irú ẹ̀mí wo gan-an ni ẹ̀mí God? Nítorí pé tá bá tún sọ síwájú, ẹ̀mí God náà ni ó gbé, náà ni àwọn tí wọ́n kó Bíbélì jọ ni wọ́n sọ wípé inú ẹ̀mí ni wọ́n wà nígbà tí, torí inú ẹ̀mí náà ni àwọn tí wọ́n kọ́ ni wọ́n wà. Ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tó kọ́, ọ̀tọ̀ làwọn tí wọ́n kó jọ. Àwọn tí wọ́n wá kó jọ wọn náà, wọ́n ní inú ẹ̀mí náà ni wọ́n wà. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ohun tí wọ́n jẹ́ kí a mọ̀, tí wọ́n kó jọ sínú Bíbélì, inú ẹ̀mí náà ni ó darí wọn pé kí wọ́n kó jọ. Bí ẹ̀mí bá sì darí wọn pé kí wọ́n kó jọ, tí wọ́n sì yọ àwọn ìwé kan tí ó tú àṣírí àwọn ọ̀rọ̀ kan jáde, á jẹ́ wípé ẹ̀mí náà ní ká béèrè wípé irú ẹ̀mí wo ni ẹ̀mí God? Nítorí pé nínú àwọn ìwé tí wọ́n yọ kúrò nínú àkójọpọ̀ Bíbélì ni a ti rí wípé ọmọ ọdún 14 ni Maria tí ó bí Jésù God. Ní báyìí, irú ẹ̀mí wo ni ẹ̀mí God? Ta ni Jẹ́fítà ní ẹ̀bùn sí God? Kódẹ̀ tó ẹ̀mí wo nínú ẹ̀mí wo ni ó dẹ̀ tún wà tí ó fi béèrè ohun tó fi jẹ́jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀mí God? Kò sí àní-àní. Ní dẹ́yìn tí ó dẹ̀ tún rú ẹbọ náà tán, ṣé ìjìyà wà fún? Rárá, nítorí wípé ṣe ìparun lára àwọn Éfrémù tí í ṣe ìdílé Joseph tó náà jẹ́ ti ara wọn jáde. Ìyẹn túmọ̀ sí wípé kò sí àní-àní. Àti ìdájọ́ òtítọ́ àti òdodo ti múlẹ̀ ní inú ìtàn Jẹ́fítà. Ó ṣe ohun tó ṣe láì sí àní-àní. Abala ìkeje tí a fi ka ẹsẹ̀ gbogbo rẹ̀ lẹ́nu ni pé mo mọ̀ pé púpọ̀ nínú àwọn wòlíì, àwọn olùṣọ́, àwọn pásítọ̀, àwọn àlùfáà, wọ́n máa sọ fún àwọn ọmọlẹ́yìn wọn wípé Ó ti wà nínú àkọọ́lẹ̀ nínú Bíbélì wípé bí òpin ayé bá dé, oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀, oríṣiríṣi ohun ni ó máa gbọ́, oríṣiríṣi ènìyàn máa jáde wípé àwọn ni ìmọ́lẹ̀ ayé, àwọn ni Jésù, àwọn ni igbá, àwọn ni àwo, wípé fún ìdí èyí, ètò yìí, irú ohun kan náà tí ó ń ṣẹlẹ̀ náà ó dà. Bí ẹ̀yin bá ní pé òpin ayé ti dé, kò sí wàhálà. Bí ẹ̀yin ọmọ Ádámù àti Éfà bá sọ bẹ́ẹ̀ wípé òpin ayé ti dé, kò sí wàhálà. Ṣùgbọ́n bí òpin ayé dé, bí òpin ayé ò dé, lẹ́yìn oṣù 2, nítorí God ó ní àǹfààní láti fún Jẹ́fítà gẹ́gẹ́ bó ṣe fún Ábúráhámù ní àǹfààní. Ẹ bá rántí pé ó fún Ábúráhámù ní àǹfààní, tó sì fún ní ẹran tó fi ṣe ìrúbọ rẹ̀. Fún odidi oṣù 2, God fún Jẹ́fítà ní àǹfààní wípé má ṣe bẹ́ẹ̀ mọ́, yá gba àǹfààní. Ṣùgbọ́n gbẹ̀yìn nígbẹ̀yìn gbẹ̀yìn, Jẹ́fítà ṣe bí ó ṣe ṣe jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú ìwé mímọ́ yìí. Ní báyìí, a rí i pé ẹ bá fẹ́ sọ pé òpin ayé kan ló dé, ló dáa. Bí òpin ayé dé, bí òpin ayé ò dé, lẹ́yìn oṣù 2, mò ń padà bọ̀. Tí n bá sì dé lẹ́yìn oṣù 2 náà, àwọn ètò tí a máa ṣe ni pé a ó máa gbé Bíbélì yẹ̀wò láti Genesis títí dé orí Revelation. Àwọn ìwé tí ẹ̀mí God tó gbé wọ àwọn èèyàn tí wọ́n kó Bíbélì jọ, tí wọ́n fi àwọn ìwé míì tí wọ́n sọ pé ẹ̀mí náà ló darí wọn láti kọ́, tí wọ́n sì tó mọ́ Bíbélì, a ó máa gbé wọn yẹ̀wò. Bá ṣe ń wọnú, a ó máa wọnú Bíbélì. Síbẹ̀, a tún wá wọnú Kùránì. Bẹ́ẹ̀ni.